All because of you, I be on the phone all night long. I just wanna see you, baby, to be all night long. I be on my business, honey, but you be on my mind, shorty. No, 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 honey.
Kiss me through the cellular, kiss me through the phone. Can't you see I'm into you? Can't you see I'm in love? Kiss me through the cellular, kiss me through the phone. Can't you see I'm into you? Can't you see I'm in love?
Oh, baby, I know, baby, I know, baby, I know. Baby, I know, baby, I know, baby, I know. You're one in a
Níbi tá a dé yìí, a fẹ́ mọ̀ bí ọkọ àti ìyàwó ṣe mọra wọn sí, bóyá wọ́n tiẹ̀ dára wọn mọ̀ dáadáa. Tí wọ́n bá béèrè pé ṣó o dá mọ̀, ó kọjá pé èèyàn jọ wà nílé gẹ́gẹ́ bí ọkọ àti ìyàwó, ṣé wọ́n tiẹ̀ dára wọn mọ̀ tán? Ṣé wọ́n mọ ta ni ọkọ jẹ́? Ṣé ọkọ mọ ta ni ìyàwó mi jẹ́ gan dénúdénú? Ìyẹn la fẹ́ wò lónìí as we are going to witness the couples shoe game. Please get me two chairs here. Wọ́n ṣe mọ ara wọn tó? Ṣé wọ́n tiẹ̀ dára wọn mọ̀? Báwo nínú wọn ṣe bonú sí? This is what we are going to see.
I want to check this for real.
And that is what we call the couples shoe game. Are we ready, sir? Ma, the bride and groom, are we ready? Are we set? A kì í fi àṣírí ìdánwò hàn ara ẹni níbí o. Ẹ̀hẹ́n. Gbogbo nǹkan tẹ́ ẹ fẹ́ sọ, ẹ sọ báyìí ká tó bẹ̀rẹ̀. Now, answers to my question will be by raising either the bride or the groom shoe. Just raise it to indicate the person who you feel answers to that question I'm going to ask you. Ẹ jẹ́ ẹ ṣáà ti ṣe tán. Hold the shoe on your both hands, one to the right, the other one to the left hand side. Here we go. The first question. Which one of you has the biggest feet? Which one of you has the biggest feet? Clap for them. Ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn. Mo rò báwo èèyàn concentrate ṣá. Ẹ̀hẹ́, okay. Mi ì tí ìmẹ́ni tó máa bá mi mark. Sister mi, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Please be my marker here. They've answered the first question. A big round of applause for the couple. They got the first question right. Here we go. The second question, who was the first person to say that they were in love between two of you? We are waiting for the group. Ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn, ẹ pàtẹ́wọ́ fún wọn. Wọ́n tún gbà yẹn náà, wọ́n mú jẹ. Okay, the third question is, who has the most shoes? Yes, àti balance question yẹn o. Ta ni bàtà ẹ̀ pọ̀ jù nínú ilé? Okay, ẹ bá pàtẹ́wọ́ fún wọn. Wọ́n get yẹn náà àbí? Yes, and the fourth question. Who has the best laugh? The best laugh. Ẹni tó lẹ́rìí ẹ̀yẹ lẹ́nu jù nínú ẹ̀yin méjèèjì. Ẹ má fàṣírí ìdánwò ọmọ yé o. Ẹ̀hẹ́n, ó yá, ó yá, ó yá. Wọ́n tún mú yẹn náà, wọ́n mú jẹ. Okay. Number five. Who decided to make your relationship official? Let's go. Ṣé ẹ tún rí? Mo rò báwo èèyàn witness nǹkan tá à ń wò yìí tá à ń ṣe yìí ṣá. Now let's go. Number six. Who is the most outgoing? Èèyàn tó jẹ́ pé òpó náà ni. Bàbá àwọn asùnta. Bẹ́ẹ̀ kọ́, wọ́n fẹ́ràn òde gan. Nǹkan tí mò ń sọ nìyẹn. Kò ń ṣe pé wọn kì í sunlé. Àwọn èèyàn tó jáde láti máa tó fẹ́ràn láti máa jáde dáadáa. The most outgoing láàárín àwọn ọkọ àtìyàwó yá. Indicate. Ah, ẹ máa wo òkè mò ń dúró de tìyàwó. Àwọn sì ń rò ó. Wọ́n ń rò ó lọ́wọ́.
Ìdáhùn sí ìbéèrè eléyìí lágbára díẹ̀, ó lẹ́tìkẹ́. Ó ti yá o, mummy ò tí ì decide. Ṣé ká gbà pé ẹ decide? Ok, wọ́n láwọn ò decide níta wọn. Ẹ ọ̀dà ọ̀dà. Now we move to question 7. Who apologizes first after a major argument? Sir? Ma. Ma. I think I will time this question now. I will give you 30 seconds after this to answer each question. Eh? 5. Eh, eh. Only 5 seconds. Okay, mommy is still undecided here too. Yes, number 8. Who spends most time on their looks and grooming? Tí máa ń pẹ́ jù nígbà tí wọ́n bá múra, bóyá níbi mirror, oh my God, bóyá gèlè ni wọ́n ń yẹ̀wò ní àbí fìlà. Óyà óyà. Remember, it's just 10 seconds. I've added just 5 seconds to what the time they gave me. Yes. Okay, ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. We move to question 9. Who was the first person to have a crush on the other person? Àṣírí ìdánwò eléyìí lágbára. Ta lẹ́ni yẹn? A máa fún wọn pé wọ́n gba eléyìí ni. But wọ́n ní other side attraction sí. Pé rárá, kíní ẹ̀ máa fẹ́ fa argument. Ó bì pé mummy ti ń wo daddy tẹ́lẹ̀. Ó tó di pé daddy wá, wọ́n sọ jí. Àwọn wá ṣe bẹ́ẹ̀, wọ́n wá wọ́n parí iṣẹ́ yẹn. Okay. Question number 10. Who is the best cook out of you two? Cook. Oh my God, daddy, daddy, that abájọ tí daddy ò ṣe gbọ́ kitchen lẹ́ẹ̀kan. All right, let's move to the next question, which is question 11. Who has the best sense of humor? The best sense of humor? Mommy. She's undecided too. Okay. Wọ́n tún mú yẹn náà jẹ. Wọ́n mú yẹn náà jẹ. Okay. Question 12. Èyí le o. Kódà máa ní ọmọ tẹ́ ẹ bá ti nà nítorí eléyìí kọ́mọ yẹn bọ́ síta. Kẹ́ ẹ tọrọ ìdáríjì lọ́wọ́ ẹ̀. Who is the most forgetful? Daddy ni. Ẹ jọ̀ọ́, àwọn ọmọ ta ni wọ́n ti nà wípé ó máa ń gbàgbé nǹkan rí? Ok, nígbà tá a bá débẹ̀, a máa cross the bridge yẹn, daddy máa bẹ̀bẹ̀ pé má bínú, má bínú, èmi ló jọ ká tó kú òbí lẹ́nìí. Now, question 13. Who is the most serious person? Sir, we are waiting. All right, all right, time is going. Ẹ jẹ́ ká fún wọn yẹn. Ẹ jẹ́ ká fún wọn yẹn náà. Yes. Question 14. Who realized that you wanted to marry each other first? Daddy náà ló kọ́ short yẹn. Okay. Ẹ jẹ́ ká tún move síwájú. Question 15. Who is the biggest baby when they get sick? When you people get sick, who is that biggest baby that needs to be pampered? Yeah, ibi náà lórí mi yẹn náà, ibi ẹ̀yìn yẹn ló kù tó tún dùn mí sí. Ah, oh my God, ṣe é rí pé ó ṣọ̀tọ̀ọ̀tọ̀ àbí? Ẹ jẹ́ ká tún fi yẹn náà síbẹ̀. Okay, and question 16. Who is the most dramatic person?
Would you tremble if I touched your lips?
Hey. Hey, hey, hey.
Or would you
The most dramatic person. 5 seconds to go.
Now would you
Is undecided. Question, okay. Ẹ má sọ àṣírí ìdánwò fún wọn. Ẹ ní jẹ́ kí game dùn dáadáa mi láìkẹ́. Now, question 17. Who has the cleanest car? Èèyàn tí mọ́tò ẹ̀ máa ń ní ìtìjú. Wọ́n ní daddy ni. Ẹ máa bá mi pàtẹ́wọ́ fún wọn. Let's appreciate them. And the next, and that is question 18. Who is the least likely to show up on time? Bẹ́ẹ̀ tẹ́ ẹ bá jọ ń jáde, ẹ ti mọ̀ pé kò ní tètè dé. Àwọn obìnrin náà la lè fún nìyẹn. Because àwọn ìyá tó bí agan, wọ́n ní kóbìnrin tó wáyé lọ́jọ́ òbí àwọn ọpẹ́, wọ́n ní yóò kúnú, yóò kúnjú, yóò kùtè, yóò di ẹrù lọ́tún lọ́sì kó tó jáde. Ṣùgbọ́n ọmọkùnrin kíá ó ti jáde, kò kàn kò ní nǹkan kan tí ó ṣe oní polybag kíá fi lọ kíá. Ó yẹ jẹ́ lọ sí the next question, and that is who is the nicer one of you two? Tó jẹ́ Mr. or Mrs. Nice láàárín ẹ̀yin méjèèjì. Ṣe é rí i pé àwọn méjèèjì, mo máa fún wọn ní answer yẹn, wọ́n gbà á. Ìdí ni pé ọ̀rọ̀ yẹn, based on personal relationship la fi máa sọ. Ọkọ gbọ́dọ̀ ní èrò ọ̀tọ̀ sí, tìyàwó náà gbọ́dọ̀ ní. Ó mì pé daddy nice sí mummy, mummy dẹ̀ ṣe kí ni, àwọn náà nice sí daddy. Ẹ bá mi fún wọn ní ẹyọ kan yẹn bẹ́ẹ̀ yẹn, bó ṣe yẹ kí yẹn lọ nìyẹn. Question 20. Who would rather spend their time outdoors? Ṣé ẹ mọ̀ oríṣiríṣi lọ́lọ́run dá àyàn? Tí èèyàn bá ní extrovert, á tún ní introvert náà bí. Introvert yẹn, tí TV bá ti wà, tí fóònù wà, tí iná dẹ̀ wà tó dúró re, ó lè wà nílé láàárín ọdún kan tẹ́ ẹ̀ ní mọ̀ kó wà ńbẹ̀. But extrovert fẹ́ jáde, ó fẹ́ wo bó ṣe ń lọ. Ó yá, láàárín 10 seconds, mummy ò tí ì decide. 5 seconds to go. All right, sir. Question 21. Who is the most stubborn? Ẹ bá mi pàtẹ́wọ́ fún ìdílé yìí. Ẹ pàtẹ́wọ́ fún wọn. Okay. Who talks on the phone the most? Ah, wọ́n ní mummy ni. Wọ́n lè àwọn nìkan lè lo gbogbo iléeṣẹ́ NITEL tán. Ara àwọn tó lo NITEL kórè. Ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn. Question 23. Who takes the longest to get ready? Àti dáhùn question tó jọmọ́ yẹn lẹ́ẹ̀kan. Ẹ jẹ́ fi yẹn lẹ̀ kí n bọ́ síbòmíì. Who is the best singer? Maybe when you are in the bedroom. Okay, àwọn obìnrin náà ni máa ń lóhùn orin. Okay, question 25. Who gives the best surprises? Ẹ bá mi pàtẹ́wọ́ fún màmá yìí, ṣẹ́ rí. Ẹ pàtẹ́wọ́ fún wọn. Mò ń kẹ́kọ̀ọ́ lára àwọn ìdílé yìí. Yes. Question 26. Who is the best dancer? Mo rò pé kò ní rí bẹ́ẹ̀ ni bí tí mo ti mark yẹn gbàgbá ti wọlé. Àwọn ọkùnrin ò ráàyè jó tó nǹkan jẹ. Bọ́lá ń ṣe dá wa nìyẹn. The last question, number 27. Who dresses the best? Hey, hey, the best dress. Ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀? Ṣé ẹ mọ̀ pé bó ṣe yẹ kó rí ló ṣe rí? This is how it is supposed to be. Daddy ló máa lè sọ wípé mummy dress dáadáa. Mummy náà ló máa lè sọ pé you are looking nice, my husband. Òun ló jẹ́ kí yẹn lọ, we are going to give them. Ẹ jẹ́ ká mark ẹ̀, how many of the questions did they get right?
Let the rain come down and wash away my tears.
22 questions out of 26. Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. Have they not done well?
It shows this couple know each other well. They know themselves very, very well. Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. Ẹ bá ń pa àtẹ́wọ́ fún wọn. You can now go to your seat, sir, ma.
Baby, you're supposed to be everything I always need. Loving you was a fairy tale, something I will always share. Can't believe I'm standing here, wishing that I said so well. Can't believe I'm standing here.
So strong,
You're my everything, everything I need. That's what the love you bring. That's why I will always share. And every time I win, and every time I sleep, I know I'm still dreaming about you. Olólùfẹ́, jọ̀wọ́ máa lọ. Ìwọ ni mo fẹ́ ní ayé mi. Olólùfẹ́, jọ̀wọ́ máa lọ. Ìwọ ni mo fẹ́ ní ayé mi.
She says she loves She says she needs She says she wants
She said she loves She said she needs She said she wants. She said she loves me. She said she needs me. She said she wants me. In sickness and health, for richer or poorer, would you be my friend? Would you be my children? In sickness and health, for richer or poorer, would you be my friend? The only thing I want you is to say, I do, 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 I do. Let me hear you say, I do, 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 I do. Olólùfẹ́,
jọ̀wọ́ máa
jọ̀wọ́ máa lọ, fẹ́ mi ayé mi. Olólùfẹ́, jọ̀wọ́ máa lọ, ìwọ ni mo fẹ́ ní ayé mi.
Macho Mona Lisa, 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 Macho Mona Lisa. First, let me say to you, I cannot wait to see you. You are the treasure I've been waiting for. Do you know, do you know how much I really need you? I dey wait for the day when I finally Right beside you, like the one that
Yeah, ẹ bá mi pa àtẹ́wọ́ fún ọkọ àti ìyàwó, àbí wọn ò jó dáadáa ni? Daddy kanlẹ̀ ti promise mi báwọn làwọn máa win. Ó yá, ẹ jẹ́ ká vote. Ta lẹ rò pé ó jẹ́ best dancer láàrin àwọn méjèèjì sábà? Mi gbọ́, ẹ̀yin daddy ò máa sọ̀rọ̀. Ẹ jẹ́ á dìbò ọmọ wa, ọlọ́mọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká wá fi lẹ̀kẹ̀ síbi ọmọ ẹlòmíì. Àwọn ọkùnrin pọ̀ ń bí o.